Auzubillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ṣàlàáfíà lẹ wà? Gẹ́gẹ́ bí èmi On Point by Two ṣe wà. Thank you always for always watching me. Ẹ̀yin tẹ́ ti subscribe, may God continue to bless you. May God continue to enrich your pockets. Ọwọ́ yín ò ní kan ìsàlẹ̀ àpò. Ẹ̀yin tẹ́ ti subscribe, ẹ jọ̀ọ́, ẹ bá wa subscribe. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe and God will continue to bless you. Èèyàn kan nílẹ̀ lẹ́yìn bíbá ó náà mọ passion mi. Yes, I don't know. Passion mi ò ní pé kí n rí ọmọkùnrin tó dúró dáadáa, kí bó ṣe dúró dáadáa yẹn, kí gbogbo network service ẹ̀ tó fi ń jẹ́ ọmọkùnrin kó dẹ̀ ṣiṣẹ́ dáadáa. So ní a wá rí pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin wọ́n dúró dáadáa, but nǹkan tí wọ́n fi jẹ́ ọmọkùnrin, oko àti gbogbo network kò ṣiṣẹ́ dáadáa. Ìdí tó fà tẹ́mi fi wá di herbal doctor lórí nǹkan ọmọkùnrin àti ìbálòpọ̀ nìyẹn. Ṣó yé yín bẹ́yẹn? So that is it. Ibi ẹ má dákẹ́ síbẹ̀. Ṣó yé yín? Ẹ má dákẹ́ síbẹ̀. Agbára Ọlọ́run gbà. Ṣó yé yín? Agbára Ọlọ́run gbà. So a wá tẹ̀síwájú àti mo ti ṣe program kan, tẹ́ bá ti wò ó sẹ́yìn, a ti sọ̀rọ̀ pé ẹ máa test kórópọ̀n yín nílé. Obìnrin nìkan kọ́ ló ń yẹ kó máa test ọyàn fún a kind of lumps. Ọkùnrin náà yẹ kó lè check it because abnormal lumps. Ṣó yé yín? Ẹ̀yin náà mọ̀ pé at the end of the day, tí yóò bá tètè ṣọ́ra, ó máa ń di cancer. Ọlọ́run jẹ́ ká rógun cancer. Ṣó yé yín? So ọkùnrin náà máa ń check kórópọ̀n ẹ̀ fún unwanted growth, lumps, pimples like shape oríṣiríṣi. Ẹ check ẹ̀. Ṣó yé yín? Ó yẹ kẹ́ wà conversant pẹ̀lú bí shape ẹpọ̀n yín àti kórópọ̀n yín ṣe rí. Ó yẹ kẹ́ mọ̀ ń pa ẹ̀. So nísìnyí, a fẹ́ lo eléyìí as illustration. Eléyìí máa dúró bí ẹpọ̀n. Ṣó yé yín? Eléyìí máa dúró, eléyìí bolóńbóló ni o, but ẹ jẹ́ ká ẹ̀ hàn pé ó lè ní shape, ó soft, mo fi wà lò. Ẹ fẹ́ check kórópọ̀n yín, ẹpọ̀n, kórópọ̀n méjì ló wà nù ẹ̀. A ti sọ wípé ẹ check bóyá ó wà descended àbí undescended ní titi yín. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin wọn ò mọ̀, láti kékeré ló wá di kó wá di wàhálà fún wọn lágbàlagbà. Ẹ check bó ṣe ń wò mí, lọ check ẹpọ̀n lélẹ̀. Tó yé yín? A fẹ́ check left àbí right, mi mọ bẹ́ẹ̀ ṣe ń wò ó sí. Ẹ wá side bíbáyìí láti check bíbáyìí. Ẹ wá mú ọwọ́ yìí, ẹ fi tẹ̀lé, ẹ make sure pé kórópọ̀n yẹn ó jáde, ó jáde, shape ẹ jáde láti bíbí. Ẹ rí gbogbo shape ẹ bó ṣe rí. Ẹ wá mú àwọn ọwọ́ yìí, ọwọ́ yín, ẹ fi wá bóyá ẹ rí a kind of lumps, unwanted growth ní any shape. Ó lè jẹ́ shape rice, ó lè jẹ́ shape, any shape ṣá. Ó lè wà as small as even pimples. Ó yẹ kó smooth ni. Ṣé yé yín? Ó yẹ kó smooth. Ṣé yé yín bẹ́ẹ̀? Ẹ mọ́ gbàgbé pé níbi ọwọ́ ẹ̀yìn, epididymis máa wà ń bẹ̀. Ìyẹn tó máa ń ṣe kórópọ̀n ní àǹfààní àtọ̀, ó ń store síbẹ̀. Epididymis yìí, ó máa wà ní ẹ̀yìn méjèèjì. So yé yín? So ẹ rí lọ́wọ́ ẹ̀yìn, ẹ mọ̀ worry nípa èyí tẹ́ bá rí ní ọwọ́ ẹ̀yìn. But aside from that, any other thing tẹ́ bá feel is ẹ need láti wà concerned about that. You need to be concerned about that. So yé yín? Any other tẹ́ bá fẹ́ feel, tẹ́ bá tún feel, you need to be concerned about that. Then èyí tó wá jẹ́ kókó, tó wá jẹ́ kókó, kó tó wá jẹ́ kókó nú ẹ̀ again, òun ni pé ẹ lè tún wá rí bí ẹni pé àwọn kinní kan so mọ́, bíi worm, bíi ekòló tó kàn so báyìí. Àwọn là ń pè ní varicocele. Is a thing of concern, is a thing of concern. Any other shape tó bá rí nínú ẹ̀ is a thing of concern until prove otherwise. Bẹ́ẹ̀ náà ni wàá wá sí òdì kejì yìí náà, ọwọ́ yìí, wàá fi square, wàá fi square, wàá fi square, wàá fi square sóyè, wàá fi square, wàá fi wá gbogbo bóyá o square for nothing o, òun square bóyá there is a kind of growth tí ò yẹ kó wà ń bẹ̀, kó fi wà familiar what is happening.
Tó bá ti wá rí, tó ti check everything, ó ti mọ bó ṣe ṣẹlẹ̀. Anything tó bá feel, ṣó yé ẹ? Mi ò ní káyà rẹ já, but make sure pé o fi tó àwọn tó ń deal pẹ̀lú irú case wọ̀nyí, fi tó wọn létí. Maybe it's something to be worried about. Mo ti sọ fún yín, ó yẹ kó smooth ni, but èyí ọwọ́ ẹ̀yìn ó ní epididymis wà. Tó bá wá notice bíi pé nǹkan kan dì mọ́ bíbí yìí, is a thing to be worried about. Mo believe pé I understand nǹkan tí mo sọ. Is a thing to be ṣe kíni, to be worried about. So ara mo rò pé ẹ ti get ẹ̀. So tó bá wá check báyìí, ṣebí is your ní standing position náà ní bó ṣe stand ní standing position, wàá dẹ̀ bend, wàá check ẹ̀. Nínú standing position tó wà ni wàá ti check nǹkan tí mo sọ yìí. Ṣó yé yín? Ó ní oore ọ̀fẹ́ láti ṣe ní oṣù yìí. Ó dẹ̀ ti mọ bí size ẹ̀ ṣe rí, ó ti mọ the difference between the two kórópọ̀n, ó ti mọ̀ pé tiẹ̀ ni. Next month again, o expect similar results. Tó bá wá rí any differences, check, tètè tọ̀ àwọn tó mọ̀ ń pa ẹ̀ lọ, tètè tọ̀ àwọn tó mọ̀ ń pa ẹ̀ lọ. So lórí passion mi, ẹ̀yin èèyàn, mo believe pé ẹ mọ kínní. Ṣé ẹ mọ kínní? Ginseng nìyẹn. Ginseng ó nìyẹn. Ginseng, okay. Ṣé ẹ wá wọlé? Ṣé ẹ rí pé ẹ rí pé the same thing? It's not the same. Ginger lélẹ̀, ginger tútù lélẹ̀, ginger tútù lélẹ̀, ginseng lélẹ̀. Ṣé ẹ rí ginseng yìí? Kò sí kankan tó ń ṣe ju pé ó nǹkan ọmọkùnrin ló ń bá ṣiṣẹ́. Ìwọ tó ń bá ń ṣáà fi sínú drink ẹ bó ṣe wà yìí, ó kàn lè gé díẹ̀. Ká sọ wípé kó gé sínú omi, kó gé bíi pé bóyá bó ṣe wà yìí, kó wá 1 litre kó gé sí, kó mú ginger yìí náà kó gé sí, kó wá máa mu omi ẹ̀. Or once in a while, o lè gé díẹ̀ díẹ̀ àti lè kó blend ẹ̀ kó mú. Bẹ́ẹ̀ nítorí wasting of time àbí ẹ̀ lè ráyè, tó bá ti wá size eléyìí, ginseng yìí, ó máa ń wọ́n, kò kí ń common. Tó bá wá, kó wá wá size eléyìí ginger, kó gé sínú 1 litre, kó mọ yọ mu. Eléyìí máa ma fún ẹ ní energy. Why eléyìí ó ń help nǹkan ọmọkùnrin. Nǹkan ọmọkùnrin kákò, ó máa jẹ́ kó nà. Ẹ kò ṣe dáadáa ni. In fact, ó tún máa ń jẹ́ káwọn ọkùnrin pẹ́. Ginseng ó dáa. Ìwádìí mi kan tún fi yé wa pé ó tún dáa fún àtọ̀. Bí ẹ̀mí ò mọ̀ how far is that. Ginseng kò kí ń ṣe ginger, ó kàn ní shape ginger ni. Ginseng ò ní ginger lélẹ̀. So yé yín. Then ẹ lè tẹ̀síwájú kẹ́ mix ẹ̀ pẹ̀lú garlic, because garlic ògùn ni all rounder. So ara passion mi nìyẹn. Ara passion mi ni pé kí n rí i pé ọkùnrin bá dúró, kò yẹ kó dúró lásán. Ó yẹ kó dúró kí nǹkan ọmọkùnrin ẹ̀ kó mọ ní network anytime, kí gbòòlà ẹ̀ okó ẹ̀ kó mọ ní network ní time tí wọ́n bá ní ìyàwó ẹ̀ bá pè pé ó yá, kó náà dúró bí ọmọkùnrin. Tí ò bá tiẹ̀ ní ṣe ní time yẹn torí pé bóyá ó ń fẹ́ sùn, tó bá máa fi jí báyìí, ó yẹ kó jẹ́ network gidi gan ni. Kò kí ń ṣe failure. We don't have failure. Ara passion mi lórí bíbá nìyẹn. Mo believe you understand me. This is On Point by Two, using my words for others. Bye for now.